Jẹ́.
EFCC dá sẹ̀ríà fún babaláwo tó ṣe gbájú-ẹ̀ fún oníbàárà rẹ̀. Ìrètí mi pin, agara dá mi, mo ti lérò pé mo ti fi àwọn ohun ìní mi ṣòfò nìyẹn, àmọ́ àjọ EFCC dá mi lọ́kàn lé, mo dúpẹ́ gidigidi lọ́wọ́ wọn, pàápàá jù lọ lọ́wọ́ àwọn òṣìṣẹ́ EFCC nìbàdàn fún ìwà òtítọ́ àti ìṣọmọlúàbí wọn. Èyí ni ọ̀rọ̀ ọpẹ́ tó ń jáde lẹ́nu Ọ̀gbẹ́ni Daniel Babatunde Àtiògbè sí àwọn òṣìṣẹ́ àjọ EFCC lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 29 oṣù kẹwàá ọdún 2025 yìí, nígbà tí àwọn àjọ òṣìṣẹ́ náà dá àwọn ẹrù rẹ̀ tí babaláwo aríran èké kan fèrú gbà lọ́wọ́ rẹ̀ padà fún un. Gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ Aláròye lọ́wọ́, nítorí kí Àkíògbè má bàa kú ikú òjijì ni arákùnrin kan tó pe ara rẹ̀ ní Aláàfin Ẹ̀mí tí gbogbo èèyàn mọ̀ sí Baba Abọrẹ̀ tàbí Bàbá Ọ̀ṣun, àmọ́ tí orúkọ rẹ̀ ń jẹ́ Fatai Ọlálérè Ali, ṣe gba òbítíbitì ohun ìní Àtiògbè tó sì sọ sí ìhòòhò ayé kólóbó. Ńṣe ló ríran sí ọkùnrin náà pé ikú rọ̀ dẹ̀dẹ̀ lórí rẹ̀, àfi kí ó sì kó gbogbo dúkìá tó ní sílẹ̀ bí kò bá fẹ́ kú ikú òjijì. Ìbẹ̀rù èyí ni ọmọkùnrin náà fi kó gbogbo ohun tó ti kó jọ fún babaláwo náà láì mọ̀ pé irọ́ ló ń pa fún un. Lára àwọn ohun ìní Àtiògbè tí Ali gbà ní ilé àdágbé alájà kan oníyàrá márùn-ún tí wọ́n kọ́ ilé oníyàrá mẹ́ta mẹ́ta mí-ín mọ́ lẹ́gbẹ̀ẹ́ ní Abba Kasimu, Odò-ọ̀nà Eléwé nìbàdàn, ilé ilẹ̀ méjì alákọ̀ọ́pọ̀ tí ọ̀kọ̀ọ̀kan ní yàrá mẹ́ta mẹ́ta ní púlọ́ọ̀tù 192, búlọ́ọ̀kù kẹrin, àdúgbò Lápìtì, ọ̀nà Àkànrán, Amúlòkó nílùú Ìbàdàn, ilé oníyàrá mẹ́ta mìíràn ní abúlé Ìdí-Ayùnrẹ́ níjọba ìbílẹ̀ Olúyọ̀lé nìbàdàn. Bákan náà ni wọ́n gba àwọn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ bíi Honda Pilot SUV aláwọ̀ eérú tí nọ́ńbà rẹ̀ jẹ́ LND 696 CK, Toyota Corolla pẹ̀lú owó tó tó mílíọ̀nù 1 àti ẹgbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún náírà, ₦1.1 million. Nígbà tí gbogbo ìṣújú tí wọ́n fi bo Àtiògbè ká kúrò lójú rẹ̀ tó sì rí i pé Ali fi sùúrù gbá òun ni ló bá lọ́ọ́ fi ẹjọ́ rẹ̀ sun EFCC, tí àwọn agbèfọ́ba náà sì wọ́ ọ lọ sí ilé-ẹjọ́ gíga àpapọ̀ tó wà ní ìlú Ìbàdàn. Ali tó fèrú gba gbogbo ẹgbẹ̀rún lọ́nà 200 mílíọ̀nù náírà, ₦200 million, lọ́wọ́ Àtiògbè ní olùpẹ̀jọ́ ìjọba fi ẹ̀sùn 33 kan, àmọ́ tí wọ́n padà yí sí ẹ̀sùn ẹyọ kan ṣoṣo. Ọjọ́ 13 oṣù kọkànlá ọdún 2024 ni onídàájọ́ Uche Agomo ní Ali jẹ̀bi ẹ̀sùn fífi èrú gba ìbùkún, nítorí náà kó lọ́ọ́ dá àwọn ohun ìní Àtiògbè padà fún un, kó sì lọ́ọ́ fi ọdún 3 roko ọba nínú ọgbà ẹ̀wọ̀n. Bákan náà ni onídàájọ́ Agomo ní kó forúkọ sílẹ̀ pẹ̀lú iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS pé láyé òun ò tún ní jẹ́ sánṣọ bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́, àti pé wọn kò ní í gbọ́ orúkọ òun níbi ìwà ọ̀daràn mọ́. Nígbà tó ń sọ̀rọ̀ lórúkọ ọ̀gá àgbà àjọ EFCC, Ọ̀gbẹ́ni Ọlá Olùkórèdé, ní ọ́fíìsì EFCC nìbàdàn, aṣojú olùdarí àgbà àgbègbè ọ̀hún Hauwa Garba Rijim ní òfin ní àjọ EFCC ń tẹ̀lé láti ṣiṣẹ́ rẹ̀, àti pé àjọ náà ṣe ṣiṣẹ́ ní ìbámu pẹ̀lú àṣẹ ilé-ẹjọ́ ni. Ó ní gbogbo ipá ní àjọ yìí yóò máa sà láti fi ẹnikẹ́ni tó bá ń ṣe mọ̀dàrú tó sì ń ta ẹrẹ̀ sí aṣọ ààlà orílẹ̀-èdè Nàìjíríà jófin.
Òṣùpá Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.